Kànjí wà o, kànjí wà o. Tí máa ń wọ àwọn story mi sọ pé mo dó ẹ̀gbọ́n boyfriend mi, mo dó labour mi, mo máa ń wọ̀ pé, ah, how come tí ọkọ mi ò ń gbélé? Mo máa imagine àwa single mother, báwo la ṣe ń cope? Kànjí wà o, kànjí wà gidigidi o. Kànjí lè mú ẹ kó lọ kó ẹni tí ò tiẹ̀, ẹni tó expect láyé ìpò lè gun orí ẹ kó dúró nítorí kànjí. Ovulation kànjí wà o. Ìwọ tó bá sọ pé ó máa ovulate, ẹ mi ìmọ̀ bẹ́ẹ̀ mo ovulate sórí tó bá parí menstruation ẹ̀, check the time after your menstruation. Tó mi ìsọ yẹn tó pé gbogbo àlọ́bọ̀ yín máa ń dìde o. Ìwọ tó pọ̀ ààrẹ ò kí ń dìde, o ò kí ń notice ẹ̀, bẹ̀rẹ̀ sí máa notice ẹ̀ nísìn. Kò tiẹ̀ sọ gbọ́n ẹ̀ tí ovulation kànjí bá ti dé, gẹ́ẹ̀ tó dún ẹ yẹn, ó fi ẹ́ wọ́ọ̀ṣì kànjí ni o. Ẹ jẹ́ kí mo kúkú máa gbé yín débẹ̀, ẹ kúkú mọ̀ pé máa sọ. Ṣé ẹ rí ìkà tó dá gbogbo ẹ̀ lẹ́rìí lé, ìkà tó dá gbogbo ẹ̀ lẹ́rìí nígbà ìwọ lọ́wọ́ mi yìí, ó ti ṣiṣẹ́ wonder nù ayé mi tán. Mi ò lè sọ ìgbà tí mo jókòó tó bò mí dìde rí, bóyá tí n bá lo for women yìí, torí mo ní báyìí pé tèmi náà lélẹ̀, mo ní eléyìí tí n bá lò pẹ̀lú eléyìí, tí n bá lò wọ́n, tí n bá lò wọ́n, mo máa, tí n bá lò wọ́n, tí n bá rí oko tí mo fẹ́ dó, ara mi máa ń dìde. Ṣó ti yé yín? Ara mi máa dìde. Bọ̀ kó bí mo wá parí menstruation mi tán, mo wá notice gbogbo mi ń dìde wùnùwùnù. Kò tí ì ṣe mí rí. Àbọ̀ ṣe mí lérò yìí. Hey! Ah! Kànjí want to kill me. Kànjí fẹ́ pa mí. Ah! Mo fẹ́ lè lọ kànlẹ̀kùn mọ́ landlord mi lórí pé tí wọ́n pé bẹ́ẹ̀ kí n sọ pé ẹ wo, ẹ̀yin single mother, ẹ̀yin single lady fẹ́ gbalé, ẹ gbalé tọkọ tìyàwó jọ ń gbé ni o. Ẹ má gbàgbé pé ọkùnrin nìkan ló ń gbé bẹ́ẹ̀ o. Kó ìkó bí Kànjí máa jẹ́ kó lọ lóyún fẹ́ni tó yẹ kó lóyún fún o. Yìí ṣé bí Kànjí ṣe máa ń ṣe yín lélẹ̀? Mo máa ń believe pé mo rí tán, mo ṣe kinní tán, ohun tí Kànjí dẹ̀ fẹ́ bá yé mi jẹ́ débi pé mo jẹ́ bẹ̀rẹ̀ sí kánra kiri. Mi ò tí ì come out of it gan bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ìjọ ògbó mi wá dìde pọ̀npọ̀npọ̀npọ̀npọ̀n. Ẹ dúró ná, ẹ dúró, ẹ dúró ná. Ovulation Kànjí wà lóòótọ́ o. Kákó imagine èmi àti ẹjọ́ ń gbélé, ìwọ single, èmi single. You can be a single father, you can be ordinary single. Èmi náà lè jẹ́ single mother, mo lè jẹ́ ordinary single. Kànjí wá ò mi, mo wá kanlẹ̀kùn nínú ilé ẹ̀ pé kò jọ, mo fẹ́ charge, mo fẹ́ charge. Mo wá jókòó, mo wá jókòó, mo wọ pé mo ṣe báyìí, oh, understand. Mo ní, ah ah, ẹ pẹ̀lẹ́. Ṣé mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí yẹ kí n sọ sórí nǹkan méjì ni. Kànjí lè jẹ́ kó dákẹ́ rọ́rọ́rọ́, kó máa ro oríṣiríṣi, kó máa fọkàn ro. Àwọn kan Kànjí máa ń ṣe wọ́n bẹ́ẹ̀. Àwọn kan wà, wọ́n máa ṣe wérewère ni. Mi ì mọ́rù tèmi o, bí mo ṣe ń dákẹ́ ni àti gbogbo ọ̀rọ̀ tẹ́gbọ̀dì ń bá mi sọ́kàn kan mi lára ni. Ah, báwo lè ṣe ń live life yẹn? Ah, ẹ̀yin tẹ́ máa ń ní every every month Kànjí yìí, báwo lè ṣe ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣé? Ẹ wo, èmi ò tiẹ̀ mú infection kìíní liquid yìí, èmi ò tiẹ̀ mú mọ́ná. Mo ti yọ̀ǹda ẹ̀. Ah, mo ti yọ̀ǹda ẹ̀. Ah, mo ti yọ̀ǹda ẹ̀. Tó bá ní mo yọ̀ǹda nǹkan, mo yọ̀ǹda ẹ̀. Sẹ́rí infection liquid yìí, mo ní mo yọ̀ǹda láyé àti lọ́run, a má pàdé mọ́. Ah, aṣọ́bò tí ò kí ń le, àṣé infection lè fà kó bó èèyàn máa ń le. Ah ah, oh, Kànjí burú ju ebi lọ, wàláì tàláì. Ah, ara wa máa kan mí. Mi Kànjí ò tó Kànjí ló ń fọwọ́ kan ní òbò ló fi ń massage o. Tí Kànjí bá tó Kànjí, ò ní lè fọwọ́ kan ní òbò massage. The worst part of it ni pé, ah ah, Kànjí, Kànjí, mo kàn ní wá sọ fún yín náà ni, mo sì wà nú ẹ̀. Maybe by tomorrow I may be out of this Kànjí. Ah, ẹ̀yin tẹ́ marry àti ẹ̀gbọ́n wá single mother, ẹ̀yin tẹ́ marry tọkọ yóò sí Nàìjíríà, bóun lẹ ṣe ń cope? Ẹ̀yin tẹ́ marry tọkọ yóò sí Nàìjíríà, bóun lẹ ṣe ń cope? Because there was a time ex mi kan, ex mi náà ni tí mo fi Amẹ́ríkà ló wà ń gbà yẹn. For 2 years tí mo fi fẹ́, mi ò mà dókò mi. Ah, is it hey.
This time around, I just want to clean myself. I don't want to see wọ́n báyìí wọ́n máa sọ pé ẹ o ní fibroid àbò ní nǹkan kan. So nǹkan tí ẹ wá ń rọ́ mu ni, torí pé mi ni mò ń tà, mo kàn tí ẹ ń rọ́ mu ni tí nǹkan bá ti tán. Ah, ìgbà yẹn, ah, this time around I can't do it. I can't do it. If you are dating, tá a bá ń fẹ́ra wa, ó kéré jù láàrin ọ̀sẹ̀ ayẹ̀rà bí ẹ̀ẹ̀mejì. Àwa wá busy jù láyé ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ yẹn, mo sì lè manage. Àmọ́ time tí bá tí kàn ju, ah, bíbí ẹnìkan wà ní Amẹ́ríkà àbí wà ní UK, wà ní mò ń fi ọ, èmi jẹ́ kó fi kànjí báyé mi jẹ́. Ìwọ mọ gbádùn òbò lọ́hùn, èmi wà máa pòbò mi mọ́, ìmọ̀ fi ọ máa fún òbò kiri. Kanji is real.